Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ẹlẹ́yẹrẹ Iná Pupa, lákọ̀ọ́kọ́ tí ẹ bá fẹ́ wo part two fíìmù Ẹlẹ́yẹrẹ Iná Pupa, ẹ tẹ subscribe button, kí ẹ like, kí ẹ sì comment òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ẹlẹ́yẹrẹ Iná Pupa yìí. A ó sì send part two fíìmù Ẹlẹ́yẹrẹ Iná Pupa yìí sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ ká tó tẹ̀síwájú, òṣèré tèmi nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí, lákọ̀ọ́kọ́ mo nífẹ̀ẹ́ Ọdúnládé Adékọ́lá nínú fíìmù yìí, mo nífẹ̀ẹ́ Juliet Jatto, mo nífẹ̀ẹ́ Lọlá Ìdíjẹ nínú fíìmù yìí, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Ọláìyá Igwe nínú fíìmù yìí. Ẹ wò ó, gbogbo wọn pátápátá ni mo nífẹ̀ẹ́ nínú fíìmù yìí, torí gbogbo wọn pátápátá ni wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Torí gbogbo àwọn òṣèré tó wà nínú fíìmù Ẹlẹ́yẹrẹ Iná Pupa yìí, gbogbo wọn wọn ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Àmọ́ tí ẹ̀yin náà bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Ẹlẹ́yẹrẹ Iná Pupa, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send apá kejì fíìmù Ẹlẹ́yẹrẹ Iná Pupa sí yín lẹ́sẹ̀kẹsẹ̀.